Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé títẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Ó ti ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ti gbọ́? Gbogbo wa la mọ̀ ìgbà tí bàbá wa, bàbá yìí tó ń jáde, ìgbà tí bàbá wa, bàbá Tinubu, ìgbà tó ń jáde dupò, ṣẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìran ló jáde débi pé arákùnrin kan wà tó jáde tó sọ pé tí bàbá Tinubu bá ti lè wọlé, ó ní òun máa fi Nàìjíríà sílẹ̀. Tẹ́ bá sì rántí dáadáa, arákùnrin kan jáde tó sọ bẹ́ẹ̀, tó ní tí bàbá Tinubu bá ti lè wọlé báyìí, tó ti di president, ó lóun máa fi Nàìjíríà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan sọ, èmi kan tiẹ̀ ní ẹ pásítọ̀ gan jáde, ó ní tí bàbá Tinubu bá wọlé, ajẹ́pọ̀lọ́ nǹkan ló pè òun. Ìgbà tí bàbá wọlé, kò rí nǹkan sọ. Ẹ wo ẹni tí ó sọ̀rọ̀ nígbà yẹn ti jáde ń sìn yín o. Ó ní lẹ́yìn ìgbà tí mo sọ pé mo máa fi Nàìjíríà lẹ̀ tí bàbá Tinubu bá wọlé, ó ní bàbá ló rán àwọn èèyàn kó wá bẹ òun o, pé bàbá ló rán àwọn èèyàn kó wá bẹ òun. Ta ló sọ báyìí? Bọ̀dé George. Bẹ́ẹ̀ ni o, Chief Bọ̀dé George, a former military governor of Ondo State, ó ti sọ ìdí tóun fi wà ní Nàìjíríà o lẹ́yìn tí bàbá Tinubu ti wá, tóun ti sọ pé tó bá wọlé, òun ò ní dúró Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni o. Ẹ mọ̀ pé ó sọ ọ́ di mímọ̀ nígbà election, tó dẹ̀ fi jẹ́ wọn pé tí bàbá Tinubu bá ti wọlé, òun máa lọ ni. Débi pé ó lóun ò ṣeré o, ó sọ ọ́, ó lóun ò ṣe mọ́, òun ò ṣeré rárá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní bàbá Tinubu ló rán chief of staff ẹ̀ wá bá òun o, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà. Ó ní bàbá Tinubu rán chief of army staff wá, Fẹ́mi Gbàjàbíàmílà, láti wá bá òun. Ó dẹ̀ ní Gbàjàbíàmílà dẹ̀ bẹ̀bẹ̀, ó bẹ òun lórúkọ bàbá Tinubu, ó bẹ òun wípé kóun má bínú, kóun fi ṣoṣù kó fi para during that campaign period tó sọ, tó ní ẹ òun ò ní kankan ṣe pẹ̀lú bàbá Tinubu, pé whatever, pé tó bá ti lè jẹ́ òun ló máa win, òun máa lọ. Tóbi tí ó tún sọ pé ẹ ṣẹ̀rù bí arọ̀ lòun pa ni nígbà táwọn dẹ̀ sàn ẹ́ onílẹ́yìn náà ní sin chief of army staff ránṣẹ́ tó wá bẹ̀ òun, tó dẹ̀ jẹ́ pé àbúrò ló jẹ́ sí òun. Ó ní, "Who is my little brother from Lagos State?" Ìyẹn Gbàjàbíàmílà. Ó ní ó ló fẹ́ rí òun, òun dẹ̀ wá bá òun. Ó dẹ̀ ní, "À ẹ sà, ọ̀gá mi sà, ọ̀gá mi sọ pé kí n sọ fún yín pé kẹ́ jọ̀ọ́," ó ní kẹ́ calm down, pé kẹ́ má bínú, nítorí òun mọ̀ pé òun ti ṣẹ̀ ẹ́. Hey, hey, una no go kill me o, una no go kill me. Wọ́n tún ti gbé tuntun dé o. Wọ́n ní bàbá Tinubu ló wá bẹ àwọn. Mo fọ́, mo fọ́. Ah, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn èèyàn ń sọ. Ah, wọ́n lárákùnrin yìí ní lucky o, tí pé tó bá pé Goodluck Ebele Jonathan tí ó pardon ẹ̀ ni, tó pardon ẹ̀ ni, otherwise ó sì máa wà lẹ́wọ̀n. Tí ó bá ṣe pé Goodluck Ebele Jonathan tó pardon ẹ̀ ni, bó sì máa wà lẹ́wọ̀n pẹ̀lú corruption ẹ̀ ìyẹn nígbà tó wà as former boss of National Maritime Authority. Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ jẹ́ pé nígbà ayé Jonah ni wọ́n pardon ẹ̀. Wọ́n ní nígbà tó wá filẹ̀ tán, kọ̀tọ̀kọ̀tọ̀ ló sọ. Wọ́n ní, "With due with respect, sir," wọ́n ní irọ́ lẹ̀ ń pa o. Wọ́n ní ṣe lẹ́yìn tẹ́ ti kó gbogbo owó ìlú tẹ́ ti kó lọ sẹ́wọ̀n lẹ́yìn náà, tó dẹ̀ pé wọ́n mú yín, tó dẹ̀ pé PDP wọ́n negotiate láti gba díẹ̀ nínú owó láti fi secure release yín gbà yẹn, pé ìyẹn ló wá fà á tó fi jẹ́ pé bàbá Goodluck Jonathan tó fi pardon ẹ̀ nígbà yẹn ṣe mọ̀, torí wọ́n ní ṣó win election gan lóòótọ́ ni? Ọ̀nìkan ló béèrè ọ̀ sọ fọ́. Ó ní tá a bá sọ òótọ́, àwí bẹ́ẹ̀ àkú bẹ́ẹ̀. Ó ní ṣó win election lóòótọ́ ni? Ah, bàbá Bọ̀dé George. So wọ́n ní kí wàá ní ládàrí pé òfin Nàìjíríà lẹ̀. Wọ́n ní kí ni ó add, kí ni impact tó add fún Nàìjíríà? Wọ́n ní bàbá, kí anybody má dì yín lọ́wọ́ mọ́ o, kí anybody má force yín. Wọ́n ní bóyá tẹ́ bá tiẹ̀ lọ gan, wọ́n yá ní bóyá peace gan reign. Wọ́n ní kí ni kókó pé wà Nàìjíríà náà? Wọ́n ní kí ni kókó? Wọ́n ní so omi ní wípé ó bẹ̀ ọ́ pé kó o dúró ni, àbó tún ṣèlérí fún ẹ.
Ṣé ó bẹ̀ pé à dúró kó farabalẹ̀ jẹ ìyà tí mo fẹ́ fún Nàìjíríà yìí o? Torí kò yé mi o. Àbí ó ṣèlérí fún ẹ pé tó o bá dúró, nǹkan báyìí ló máa máa ṣe? Torí wọ́n ní eré ló ń ṣe. Pé báwo ló ṣe máa sọ pé èèyàn bẹ̀ ọ́ pé kó dúró, èèyàn bẹ̀ tó dẹ̀ pé o l'opportunity àti lọ náà, ó wá wá sí, ó wá sọ wípé ẹ ó ti sọ fún ẹ wípé ó wá bẹ̀ pé kó má bínú, pé kó dúró. Kí ló fa ìdí tó fi wá bẹ̀ ẹ́? Wọ́n ní kí ló fa ìdí tó fi wá bẹ̀ ẹ́? Wọ́n ní kárákùnrin yìí parọ́ mọ́. Ẹ wo ọ̀rọ̀ politician, ọ̀rọ̀ wọn sùúrù ṣe láwọn politician Nàìjíríà yìí. Wọ́n ní wọn ò ṣe náà tán o. Ìkànnì à wọ́n ní ó dàbí pé arákùnrin yìí kò kí ń keep sí ọ̀rọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé ó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń dúró lórí ọ̀rọ̀ ẹ̀ ní bó ṣe lọ ẹ tó ṣe lóun lọ ẹ ló ṣe yẹ kó máa lọ direct. Wọ́n ní bàbá, wọ́n ní kẹ́ gbérọ́lẹ̀. Wọ́n ní kò sẹ́ni tó bẹ̀ wọ́n o. Wọ́n ní kò sẹ́ni tó bẹ̀ wọ́n, ní pé you are just a goat trying to be a lion, pé kò sẹ́ni tó bẹ̀ wọ́n. Wọ́n dẹ̀ advice bàbá pé kó retire lẹ́yìn àwọn politics, nítorí ọ̀rọ̀ wọn sì yí irọ́ tí ń pọ̀ jù ń bẹ̀. Wọ́n ní to beg you say if you comot Nigeria, if you comot, Nigeria go collapse. Wọ́n ní ṣé tó bá lọ, ṣé báyìí Nàìjíríà máa wó ni? Bàbá wọn ní ẹyẹ máa ṣeré mọ́ o. Wọ́n ní ẹyẹ máa ṣeré mọ́, pé àwọn ò rò pé bàbá Tinubu ló bẹ̀ yín o fúnra ra ẹ̀. Bẹ́ẹ̀ lẹ́lòmíì ní má parọ́ o, pé tóun bá tiẹ̀ ráǹfààní láti lè jẹ́ kí kéèyàn kọ́ tẹ̀ sọ pé màá gbé ẹ kúrò ní Nàìjíríà, bóyá wàá sìn mí fọ́dún 10, ó lóun ṣetán o. Ó lóun tiẹ̀ ṣetán láti fi Nàìjíríà ilẹ̀ lọ sí ìlú bòmíràn. Ọ̀kan tiẹ̀ ní bẹ̀ yín fún kíni? Wọ́n ní unbelievable, nítorí wípé ó dìgbà táwọn bá tó gbọ́ lẹ́nu Gbàjàbíàmílà tàbí president wa, ìyẹn bàbá Tinubu fúnra rẹ̀, làwọn ṣẹ̀ṣẹ̀ tó máa wá ní èrò pé bóyá lóòótọ́ ni, nítorí bàbá Tinubu kò tiẹ̀ ní time fún wọn, kò ní time fún wọn, nítorí he sideline you to the dustbin of history. Wọ́n ní pa wọ́n tí ó ti sọ wọ́n di ìwé ìtàn gbà yẹn, ó ti pa wọ́n tì tipẹ́tipẹ́ nígbà tó wà ní governor Lagos State. Wọ́n ní so inú ẹ̀ máa dùn gan tí ò bá sí lórí èpè mọ́. Wọ́n ní inú ẹ̀ máa dùn tí kò bá sí lórí èpè mọ́, so kó má fi ìyẹn bóbó àwọn. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Wọ́n bẹ́ẹ̀ pé kó má fìlú lẹ̀. Ìgbà tó fìlú lẹ̀ nǹkan, kí ló dà? Ayin ìgbà tó fìlú lẹ̀ gan, kí ni ìlú fi dà? Ẹ wo, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó yá àwọn èèyàn nílé lóko lọ́nà lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ẹ wo, àgbẹ̀ oníroko títí o kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé la fi ń sọ fún yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.